Ni téèyàn bá yan ẹ̀sìn àwọn Shinto àbí Jewish láàyò, àṣà àti ìṣe àwọn èèyàn kan ló yàn láàyò yẹn. Tọmọdé bá bẹ̀rẹ̀ iléèwé, wọ́n á ní kó máa kọ A for apple. Kí ni apple ní èdè wa? Wọ́n ti da orí ọmọ yẹn rú, wọ́n ti da èdè ẹ̀ rú láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ ṣe sọ pé A fún àga nígbà tága wà mí. Tẹ bá sọ fún yàn sìn wípé kó lọ bọ eégún ẹ̀, kó lọ bọ bàbá ẹ̀, kó lọ bọ ìyá ẹ̀, alówó òkìṣà bọ̀rìṣà o. Ta ni òòṣà ìní ìyá? Ta ni òòṣà ìní bàbá? Olórí gbogbo ẹ̀sìn, bóyá ti Lárúbáwá ni o, bóyá ti páàdì ni o, bóyá ti bòmí ni o, gbogbo wọn náà ń bọ eégún ilé wọn. Àwọn èèyàn wà kákàkiri lórílẹ̀ àgbáyé, ní China, ní Faransé, tí wọn ò gbédè Gẹ̀ẹ́sì, wọ́n dẹ̀ ń ṣoríire láyé, wọ́n dẹ̀ tún ṣe nǹkan tí Gẹ̀ẹ́sì kan tún gbóṣùbà fún pé ohun tó dára ni. Tí ìjọba bá fẹ́ ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí, ẹ jẹ́ ká lọ gbé àṣà wa, ìṣe wa, èdè wa lárugẹ. So ohun tí à ń pè ní àṣà, ó ti bẹ̀rẹ̀ láti bí a ṣe ń sọ̀rọ̀, bí a ṣe ń jẹ, bí a ṣe mu, bá a ṣe ń ṣe ohun gbogbo. Òun ni àṣà wa, òun ni ìṣe wa. Ibẹ̀ dẹ̀ láyé máa padà sí, kọ́ máa lo kámúsùlù, kọ́ máa fọ gbogbo yẹn náà nínú ewé, nínú egbò náà ti gbé ń ṣe. Ṣùgbọ́n láyé ìsìn, àwọn èèyàn wá ń pe kinní kan wá ní organic, wọ́n ń go herbal. Ibi tí gbogbo ayé ṣe ń lọ nìyẹn. Àwọn tí wọn ò gbọ́n, tí wọn ò mọ̀ràn lọ ń rò bóyá ká jó, ká lùlù nìkan ní àṣà. Ó jù yẹn lọ o. Orúkọ mi ni Ọlátúnjí Olúmúyìwá Abímbọ́lá Ọmọṣọ́mọ̀ọ́rùn. Èmi ní Àràbà ìlú Ẹ̀fọ̀ṣọ́ Rẹ́mọ ní ìjọba ìbílẹ̀ Rẹ́mọ North ní Ògùn State. Ká má tanra wa jẹ, ilé ni kóníkálukú lọ padà sí. Ẹni tó bá ti sọ ilé ẹ̀ nù, ìyà ló máa jẹ kẹ́yìn. Àṣà wa nìṣe wa, ìṣe wa nìwà wa, òun gan dẹ̀ náà ni ọrọ̀ ajé wa. Ẹ̀kọ́ àmọ̀ràn tèmi gedegbe ni pé ẹ̀kọ́ Ifá òun ni kí a máa kọ́. Tí a bá dẹ̀ sọ pé ẹ̀kọ́ Ifá, àwọn èèyàn máa ń rò bóyá ẹ̀sìn là ń sọ̀rọ̀ ẹ̀, láì mọ̀ pé òye tó gbòòrò tí ò lópin òun ni ẹ̀kọ́ Ifá. Ìmọ̀ ni gbogbo gbèǹdéke tí wọ́n yà sílẹ̀ tí wọ́n fi ń kọ́yàn lẹ́kọ̀ọ́, bóyá ìmọ̀ ẹ̀rọ ni o, bóyá ìṣirò owó ni o, bóyá bọ́n ṣe ń yalẹ̀ ni o, gbogbo ẹ̀ ló wà nínú ẹ̀kọ́ Ifá. Á tún kọ́ wa ní ohun tó ti ṣẹlẹ̀ nígbà tá ì tí ì dé, ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti èyí tó máa ṣẹlẹ̀ tó tẹ̀ tí ṣẹlẹ̀ nígbà tí àwa wà láyé. Ẹ̀kọ́ Ifá ló gbòòrò tó jẹ́ pé gbogbo ìmọ̀ ló wà níbẹ̀. Ìmọ̀ràn mi fún ìjọba wa àfáwọn tó wà nípò àṣẹ ó pọ̀. Àkọ́kọ́ òun ni pé kí á gbìyànjú ká rí i pé èdè wa la fi ń kọ́ àwọn ọmọ wa. Tí a bá fi èdè wa kọ́ àwọn ọmọ wa, a ti fún wọn lágbára àtinúwá, agbára tí kò sẹ́ni tó lè kojú ẹ̀. Mo máa ń sọ ọ̀rọ̀ kan, ó máa ń jọ bí ìgbéraga, kì í dẹ̀ ṣe ìgbéraga. Ẹlẹ́gbẹ́ mi tó máa figagbága pẹ̀lú mi nínú kájọ ṣe ìdíje kídíje nínú èdè mi, àmúra. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ní kí n bá èèyàn díje ní èdè tí mi ò gbọ́, tó pé ṣe ni mo kọ́, ó ṣeé ṣe kí n kùnà. Ṣùgbọ́n tó yẹ pé èdè wa la fi ń kọ́ gbogbo àwọn ọmọ wa, fún àpẹẹrẹ, tọmọdé bá bẹ̀rẹ̀ iléèwé, wọ́n á ní kó máa kọ A for apple. Kí ni apple ní èdè wa? Wọ́n ti da orí ọmọ yẹn rú, wọ́n ti da èdè ẹ̀ rú láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ ṣe sọ pé A fún àga nígbà tága wà mí? Ẹ ṣe sọ pé A fún ajá? Àwọn kọ̀ọ̀kan dẹ̀ ti ń yí padà o. Wọ́n ti ní pé ọmọ tó ń kọ́ ábídí tí ò kọ́ ní nǹkan tó lè di láyìíká ẹ̀, ayé ọmọ yẹn ti polúbúmuṣu. Nígbà táwa ń lọ léèwé, tó bá sọ èdè wa, wọ́n á ní o sọ vernacular, wàá sanwó. Bóyá ó sì wà láwọn iléèwé kan o àbí kò sí ńbẹ̀, mi ò lè sọ mọ́. Èdè wa ni àkọ́kọ́. Agbára tó wà nínú èdè ó ju ohun gbogbo lọ. Òun ló ní jẹ́ kí ìṣe wa, kí àṣà wa, kí ẹ̀sìn wa kó parẹ́. Gbogbo ọgbọ́n tí ìjọba bá lè dá, ká fi èdè wa máa kọ́ àwọn ọmọ wa, kọ́ àwọn ọmọ wa máa kọ́ èdè, káwa òbí náà ká máa sọ èdè, ká má gbogbo ẹ̀ lọ ìjọba lọ́wọ́ o, ká máa kọ́ àwọn ọmọ wa ní èdè abínibí. Tẹ́ bá rọ́mọ míì, bí ìyá bá máa sọ̀rọ̀ sí, òyìnbó ló máa sọ sí, Gẹ̀ẹ́sì ló máa sọ sí. Gẹ̀ẹ́sì ò dowó, Gẹ̀ẹ́sì ò dọ́là, Gẹ̀ẹ́sì ò díyì. Ọgbọ́n ló mú yàn dọ́lọ́lá, ló mú yàn dọ́lọ́lá. Àwọn èèyàn wà kákàkiri lórílẹ̀ àgbáyé, ní China, ní Faransé, tí wọn ò gbédè Gẹ̀ẹ́sì, wọ́n dẹ̀ ń ṣoríire láyé, wọ́n dẹ̀ tún ṣe nǹkan tí Gẹ̀ẹ́sì kan tún gbóṣùbà fún pé ohun tó dára ni. Tí ìjọba bá fẹ́ ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí, ẹ jẹ́ ká lọ gbé àṣà wa, ìṣe wa, èdè wa lárugẹ.